Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú àlejò mi. Wọn kì í sì ṣàlejò mọ́, àwọn náà ní ìránṣẹ́ Ọlọ́run Samuel Adégbóyèga. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kú ilé, olóòtú.
Inú wa dùn tá a pé a tún rí yín lónìí.
Ògo ní forúkọ Ọlọ́run. Ẹ kú ọjọ́ ìsinmi.
Èmi náà kí í lápá bí ẹ bá ń kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé kó máa kú ọjọ́ ìsinmi o.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo ibi tí ẹ ti láǹfààní àti máa wo ètò yìí. Kú ọjọ́ ìsinmi, ìsinmi aláyọ̀, ìsinmi ológo, ìsinmi àlàáfíà la máa ṣe.
Àmín.
Ẹ kú ilé.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Ní tí ọ̀rọ̀ tí a mú fáwọn aráalé lọ́sẹ̀ tó kọjá, wọn náà la pè ní ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run. Ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run ni a bu àwọn èèyàn gbọ́. Títòní yóò máa jẹ́ apá kejì. A wò pé ó ṣe pàtàkì láti, ǹjẹ́ ó tiẹ̀ àbí kí n bí bẹ́ẹ̀ pé ǹjẹ́ ó ṣe pàtàkì fún wa láti ṣe ìtọ́jú ara wa? Ǹjẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan tilẹ̀ nílò ìtọ́jú? Ǹjẹ́ ó yẹ ká tiẹ̀ bójútó ìlera wọn? Ǹjẹ́ ìránṣẹ́ Ọlọ́run ọ̀pọ̀ gan-an tiẹ̀ gbà pé bíyá àwa ìránṣẹ́ Ọlọ́run bíi áńgẹ́lì ni wá, pé wọn kì í ṣàìsàn ẹ̀, torí pé púpọ̀ àwọn èèyàn ni wọ́n wá sí abẹ́ ìpè nínú ìpàdé àdúrà tá a sì gbàdúrà fún ẹni tó ń ṣàìsàn, tí a sì sọ wípé kọ́lọ́run mú lára dá, tọ́lọ́run sì mú wọn lára dá. Pẹ̀lú ọ̀rọ̀ tí a sọ lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tí a jọ tukọ̀ ètò ni wípé títí di àkókò yìí náà ni Ọlọ́run sì mú ní lára dá, gẹ́gẹ́ bí Ọlọ́run tìkára rẹ̀ ti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé èmi ni Olúwa ẹni tí ó mú yín lára dá. Nínú ìwé Tímótíù kínní orí 4 ẹsẹ̀ 16, níbi tí Paul ti gba Tímótíù ní ìmọ̀ràn níyànjú, ó wípé má ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ, máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí, nítorí ní ṣíṣe èyí ìwọ gba ara rẹ àti àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ là. Ẹni ó wá jẹ́ kí n béèrè kí má ṣe ìtọ́jú ara rẹ. A mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ní Tímótíù, ẹni tó sì tún kọ̀wé sí Tímótíù náà ìránṣẹ́ Ọlọ́run bákan náà ni, ta lè pè bí àmì bàbá nínú Olúwa fún. Kí là ń pè ní ìlera?
Ẹ ṣe, olóòtú. Ìlera ni pé kí ènìyàn wà ní àlàáfíà ní ti ọkàn, ní ti ara, ní ti ẹ̀mí, ní ti socially, àti kí ènìyàn wà ní àlàáfíà tó péye ní gbogbo ọ̀nà. Jòhánù kẹta orí 1 ló ní ẹsẹ̀ 2, ó sọ̀rọ̀ nípa ìpele mẹ́ta tí ènìyàn ṣe gbọ́dọ̀ wà ní àlàáfíà. Ìyẹn ni ìlera, pé state of pé èèyàn wà nínú ọkàn, nínú ara, nínú ẹ̀mí, ní gbogbo ọ̀nà tí títí di ní ti ọpọlọ, mentally, kí ènìyàn wà ní àlàáfíà, kí ọkàn ènìyàn, kí ènìyàn kó jálára dídá, kára ẹ̀ ó dá. Ní ti ìtọ́jú ara, ara yìí òun ló jẹ́ bí tá bá ní pé tí ènìyàn gbé wọ̀, ara yìí òun ló jẹ́ bí container tó jẹ́ bí tó ń
gbé dáàbò bo ẹ̀mí tàbí tí ayé ẹ̀mí ń gbénu rẹ̀.
Bó dẹ̀ ṣe ẹni ẹ̀mí ni wá. Ẹni ẹ̀mí ni wá. Bó ṣe wù kí ẹ̀mí ó lágbára tó, bó ṣe wù kí ẹ̀mí máa fẹ́ tó, tó bá ti ṣe àìlera fún ara, ṣe mọ̀, fún àpẹẹrẹ, tí ènìyàn bá wà nínú ọkọ̀, tí àtọkọ̀ bá wà, ibi tọkọ̀ bá darí sí náà lá determine ibi tí ènìyàn lè lọ. Tọkọ̀ bá ń sáré, wọn lẹ́nìyàn ló ń sáré. Tọkọ̀ ò bá dẹ̀ lè rìn, wọn lẹ́nìyàn ò lè rìn. So àgọ́ ara wa yìí, ó it goes a long way to determine how far tí ènìyàn Ọlọ́run lè ṣe.
Torí èmi fẹ́ béèrè pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti sọ lẹ́ẹ̀kan pé àwọn aránṣẹ́ Ọlọ́run, mo sọ fún ìránṣẹ́ Ọlọ́run tá a jọ ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá, mo ní ìfẹ́ lu àwọn kó má dàbí ẹni pé àǹtí sàn àwa aránṣẹ́ Ọlọ́run, ojú tọ́pọ̀lọpọ̀ fi ń wò wá ni wípé ẹni ẹ̀mí ni wá. Ṣé àwa fẹ́ sọ pé àṣẹ ni ẹ̀mí tòótọ́? Ṣé àwọn ẹni ẹ̀mí wọ́n wá nílò ara tí wọ́n tiẹ̀ nílò tá à ń pè ní ìlera ti ara yìí?
Ṣe rí ohun everything tá a bá ń lò ló nílò. Fún àpẹẹrẹ, tẹ́ bá ń lo kọ̀ǹpútà, tẹ́ bá right click ní kan wà bẹ́ẹ̀ tán pè ní kó refresh. Tẹ́ bá ń lo fóònù yín, bó ṣe wù kó jólówó iyebíye, tẹ́lẹ̀ pé tó bá tó stage kan gbà mí, á dàbí ẹni pé ó fẹ́ hang. Tí tẹ́ kó síbẹ̀ bá ti pọ̀ jù, nígbà míì ó lè gbóná, ìgbà míì ẹ fẹ́ ṣe nǹkan kan kò ní, wọ́n ní kẹ́ fi ilẹ̀ àbí kán ní kẹ́ tutù. Ní tẹ́ ń gbìyànjú àti kó ṣe ni pé kó refresh. Ohun gbogbo tí a bá ń lò náà ló àyè gbúdọ̀ wà fún ìlera. Ṣé ẹ rí Ọlọ́run tó dá wa, Ọlọ́run tó pé ni. Ó fún àwọn baba ńlá wa ní ìlànà pé ọjọ́ keje kan yà sí mímọ́ láti kan fi kó jẹ́ ọjọ́ ìsinmi. Júbílì, ọdún ìsinmi ni. Pé tẹ́ bá ti ń lo ohun gbogbo tí a bá ń lò, pé tá a bá ń lo ọpọlọ, tá a bá ń lo ọkàn wa, ohun gbogbo tí a bá ń lò ló gbọ́dọ̀ ní àyè ìsinmi. So ìgbà tá a bá ti fẹ́ violate principle yẹn ló máa ń di pé breakdown máa ń wà. Tá a bá wo ìwé Jòhánù orí 4, ìwé Jòhánù, Torí kò sí bí a ṣe lágbára àbí bá ṣe ní ìmọ̀ tó lè ju ti Jésù Olúwa wa lọ.
Ìwé Jòhánù orí 4.
Ìwé Jòhánù orí 4. Ẹ lè ka ẹsẹ̀ 5 àti 6.
Mo ní nígbà náà ni ó dé ìlú Samaria kan tí à ń pè ní Síkárì, tí ó súnmọ́ etí ilẹ̀ Bìrìnì, tí Jákọ́bù ti fi fún Jósẹ́fù ọmọ rẹ̀.
Ó dé ìlú Samaria
Kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí náà bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀, bí ó ti rẹ Jésù tán.
Kí ló ṣe Jésù? Ẹ kà lẹ́ẹ̀kan sí.
Bí ó ti rẹ Jésù tán.
Hallelujah o.
Hallelujah.
Jésù olú tábà torí àkókò wa ní ká nípa ẹ̀ka láti ẹsẹ̀ 1, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí Jésù ti rìn, àgbà Samaria kọjá, àti ṣiṣẹ́ gbogbo àwọn ìrìn àjò yẹn, torí nínú ẹ̀mí Ọlọ́run ni, ṣùgbọ́n ní ti ara ènìyàn ni.
Àgbà bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí tí a bá ń lò tí òkè Jésù nìyẹn. Jésù nǹkan òun náà ló sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nínú Máàkù orí 6 ẹsẹ̀ 31 pé ẹ wá, ẹ wá sinmi. Mark chapter 6 verse 31. So ohun gbogbo tí a bá ń lò, tẹ́ bá ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àbẹ́ ń lo ọ̀kadà, bóyá alùpùpù àbókù tẹ́ bá ń lo, ẹ rí i pé tẹ́ ẹ bá lọ service àbí kẹ́ fún láyè ìsinmi, ọjọ́ kan lè fẹ́ gun tádà bí kẹ́tẹ́kẹ́tẹ́ ọkùnrin yẹn tó ní pé tí ò ní lè lọ.
Tí ò ní lè lọ bí afẹ́ rán mọ́.
Verse 31.
Ó sì wí fún wọn pé, ẹ wá ẹ̀yin fúnra yín sí ibi ijù ní apá kan, kí ẹ sinmi díẹ̀.
Jésù ló ń sọ̀rọ̀ yìí. Kí ẹ sinmi díẹ̀. Kí ló fà á? Ẹ̀ka ẹsẹ̀ ń tán.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ń wá tí wọ́n sì ń lọ, wọn kò tilẹ̀ rí ààyè tó bẹ́ẹ̀ tí wọn ìbá fi jẹun.
Hallelujah o.
Hallelujah.
Ohun gbogbo tí wọ́n bí sí gan, iṣẹ́ ìránṣẹ́ yẹn pọ̀, bí àwọn èèyàn ṣe ń wá náà ń lọ, iṣẹ́ ń tọ́jú náà ń ṣe.
Pọ̀ lọ́wọ́ wọn. Wọ́n tọ́jú wọn bẹ́ẹ̀ ni.
Jésù fúnra ara ẹ̀ ló sọ fún wọn pé àyè gbọ́dọ̀ wà fún ìsinmi.
Ìsinmi.
Ministry, we are ministry unto people serving God. Àyè gbọ́dọ̀ wà láti, especially ara wa yìí. Wọ́n máa ń sọ kinní kan ní àwọn olóyè ní pé èèyàn ò lè ṣí ti nature. Ó yẹ
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
tí ènìyàn ò bá wáyè fún ìsinmi, ara
Bóyá ẹni tó ṣèṣọ́ òru ṣe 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 tí ó sùn nígbà bá tákòókò kan, ẹ rí wípé irú ẹni bẹ́ẹ̀ tó bá jókòó gan tí ò tiẹ̀ pinnu pé òun fẹ́ sùn, yóò di wípé bó mú nǹkan gan lọ́wọ́ gan, yóò jábọ́ lọ́wọ́ ẹ̀ torí oorun ọ̀hún ti dé.
tó ṣèṣọ́ òru. Òun á máa gbé. Nígbà míì wọ́n á ní pé bóyá pásítọ̀ tó jọ̀ fúnra ẹ̀ ló ń wa rẹ̀ àbí ló ń ṣe nǹkan kan, bóyá ó lọ l'accident àbí nǹkan kan, ó ṣèṣọ́ òru.
Ó lè sùn lé níbi tó ti ń wakọ̀.
A gbọ́ ìkan lára àwọn bàbá bàbá yẹn náà pé ìrìn àjò yẹn ṣáà pọ̀. Wọ́n ní pé bàbá yẹn pé ìgbà kan tó ní accident rí láyé ẹ̀ nìyẹn, pé àwọn èèyàn pé àṣebéyàn Ọlọ́run kéde, ṣùgbọ́n ó ní pé ó ti ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ọjọ́ bíi 3, 4, 5 tó wá tó Tí ò ráyè sùn.
Kò sì ráyè sùn.
And then lọ́nà míì, tá a bá ń gbọ́ pé kọ́lọ́run dáwọ́ ibi dúró, tá a bá ń gbọ́ pé bóyá ní olùṣọ́ àgùntàn kan ó ń wàásù, ó dédé slump, ó kú, fídíò kan bí
Aṣọ ọdún tó jọ bẹ́ẹ̀ gan lọ́sẹ̀ tó kọjá.
Fídíò kan bí ìṣẹ́jú 12 ni tí ọkùnrin kan post gbà kan nípa àwọn lórílẹ̀‐èdè gan náà, àwọn bí àwọn pásítọ̀ bíi méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n dédé ń wàásù lọ, wọ́n dẹ̀ dédé ṣubú, wọ́n kú. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àìtí wáyè láti tọ́jú ara yẹn ló fún àpẹẹrẹ, ìyá kan, iṣẹ́ ìyẹn Ọlọ́run ni wọ́n ní pé wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ níbì kan, pé ẹ̀mí Ọlọ́run nìkan lọ ṣe sọjí níbì kan.
Ara ẹni.
Nígbà táwọn wá ń gbàdúrà pé àwọn múra pé àwọn ẹ̀mí òkùnkùn ìlú yẹn, wọ́n wá ń halẹ̀ mọ́ wọn pé ìwọ o fẹ́ lọ, pé lọ bèrè lọ́wọ́ lágbájá lágbájá tó fẹ́ wà wá lápá, tàmẹ̀dì tó fẹ́ wà wá lápá, pé wọ́n ní pé kóun má lọ bẹ̀ o. Nígbà tó wọ́n ń gbàdúrà pé Olúwa, ibi tó rán òun lọ yìí, wọ́n mà ní pé àwọn náà pa lágbájá, àwọn náà pa lágbájá, pé ìkan lára ẹni àkọ́kọ́ tó ń kọ́kọ́ bí Ọlọ́run lọ́lọ́run wá ní pé òun yẹn pé iṣẹ́ pé gbogbo ìgbà náà ń sọ fún pé kó sinmi, kó sinmi, kó sinmi, tí ò sinmi, pé ìgbà yẹn kàn jẹ́ gbà tóun yìí pé kó wá sinmi ni, pé gbogbo ìdílé, mọ̀lẹ́bí, àwọn ará ìjọ, pé látijọ́ Monday sí Saturday sí Sunday, pé kò sí àyè ìsinmi. So ohun gbogbo tí a bá ń lò, a gbọ́dọ̀ máa wá àyè fún láti kó sinmi. And Ọlọ́run tó dẹ̀ dá wa ti ṣètò bí a ṣe máa sinmi, pé a bá ṣiṣẹ́, pé ó rí pé ká rántí ọjọ́ ìsinmi. Ẹ rí pé fún àpẹẹrẹ, tí ènìyàn bá jẹ́ tíṣà, tó bá ti ṣiṣẹ́, torí àwọn olórí bí ẹni pé wọ́n lè má máa gba leave, ṣùgbọ́n tó bá ṣiṣẹ́ oṣù 3, bóyá ọ̀sẹ̀ bíi 2 sí 3 sí 4, wọ́n á ní wọ́n wà ní holiday.
Bẹ́ẹ̀ ni.
Tí ènìyàn bá ń jẹ́ òṣìṣẹ́ ìjọba, ó wà entitled sí working day oṣù kan, bóyá 21 working day, ó wà entitled sí oṣù kan fún ìsinmi. Tí ènìyàn bá tó bá ti lọ níjọ́ Monday síjọ́ Saturday, Ọjọ́ Sunday, ọjọ́ òun ló máa ń jẹ́ kí ara kó tún lè wà replenish, kó tún jí pépé.
Kó tún jí pépé padà,
Even lọ́jọ́ kọ̀ọ̀kan, ẹ rí i pé òun ní ààyè oorun ṣe ń wà lálẹ́. Bíbélì sọ pé Ọlọ́run fi oorun fún àwọn olùfẹ́. Tí ẹ rí i pé ìgbà míì tó èèyàn ti ṣiṣẹ́ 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 títí títí di alẹ́ tó ti wá rẹ̀ ẹ́, tó bá sùn, bó bá jí ńjọ́ kejì, ara ẹ̀ á tún jí pépé. Ṣùgbọ́n tó bá di pé à ń sùn, ṣiṣẹ́ lóru, ṣiṣẹ́ láàárọ̀, ṣiṣẹ́ lọ́sàn-án, ó máa ń rẹ ara. Òun ló fi máa wá ń dé level pé ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe Àìlera fún ara.
Ó sì máa ń ṣe àìlera fún ara.
Ara yìí dẹ̀ la máa nílò láti kó lè máa gbé wa kiri, torí tí a bá jẹ́ ẹ̀mí tí ò sí ara, òun là ṣe máa rí áńgẹ́lì. Ohunkóhun tó bá jẹ́ ẹ̀mí tí ò ní ara kò ní ẹ̀tọ́ láti lè kò lè gbé ayé. Ara tí Ọlọ́run fún wa la fi ń gbé ayé. Ẹ pé àkírí àwọn áńgẹ́lì ń sìn, ẹ̀mí ni wọ́n. So tá a bá sì fẹ́ wà láyé yìí, a nílò ara wa, a dẹ̀ gbúdọ̀ máa túnṣe. A ní ọ̀nà kan láti bí ká máa túnṣe ni bí ká máa sinmi. A ní ti tẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn kan máa ń wò pé ẹ pé o tẹ́ ń sọ̀rọ̀ pé ṣé pásítọ̀ máa ń sinmi nìkan, ṣé pásítọ̀ máa ń ṣàárẹ̀ nìkan. Nígbà míì wọ́n ní pé ẹ̀ ń gbọ́ pé pásítọ̀ ń jẹun, ẹ̀ ń gbọ́ pé pásítọ̀ ṣe nǹkan kan, pé gbogbo ìgbà àwẹ̀ àbí gbogbo. Even pásítọ̀ míì gan wa máa hide sábẹ́ ìyẹn, bó tiẹ̀ míì gan tiẹ̀ ìlè parọ́. Wọ́n pẹ́ lòmíì pé bóyá kò gbé, bóyá nǹkan míì lòún ṣe. Wọ́n ní pé ìgbà tí mo pè é yẹn, mo ní bóyá ẹ̀ ń pray ni, ó lè ní pé torí ó ti gbà pé gbogbo pásítọ̀, pé ọ̀rọ̀ pásítọ̀ pé bí ọ̀rọ̀ bí àwẹ̀, bí àdúrà, bí pé ká máa jẹun, bí pé ká máa èèyàn ni wá.
bí Ẹlẹ́ran ara bíi tàwọn náà ni.
Bíi tiwọn náà ni wá. Àti pé bí
Olófàá gan débi pé àwọn bàbá àgbàgbọ́ kọ̀ọ̀kan gbà kan gbà doctrine kan tó jẹ́ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ì fẹ́ jẹun lójú àwọn èèyàn.
Jẹun tó náà gbọ́dọ̀ rẹ́nu.
Wọ́n bá pè wọ́n síbi àpèjẹ kan ni wọ́n wà kó wọn wọnú yàrá àbì kan pé.
Ìyẹn dẹ̀ da fún àpọ́nlé, ìyẹn da. But tá bá wá fẹ́ gbé yẹn wọ bí ìsinmi, pé a gbọ́dọ̀ gbọ́ pé pásítọ̀ ń sinmi náà, pé kò, there is nothing, kò sí ní tó burú pé pásítọ̀ sọ pé òun fẹ́ rest. Ṣé dẹ̀ rí lórí irú impression yẹn pé a gbọ́dọ̀ máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́. Ẹlòmíì, mo gbọ́rọ̀ pásítọ̀ kan tán ní pé gbogbo ìgbà ló máa ń busy, máa ń busy, pé ọjọ́ kan ti sọ fún kó rest tí ó rest, ọjọ́ kan ní bóyá ibi tó ti ń wàásù lórí ti wúkọ́ báyìí, ha, pé ẹ̀jẹ̀ ló jáde ńbẹ̀. So kò anything tá a bá wáyé àti kí ara wa ìsinmi, ara force ara ẹ̀ láti wá ìsinmi fún ara ẹ̀. And wisdom, Bible sọ pé wisdom is profitable to direct. Ọgbọ́n ni fún wa láti ká mọ̀ pé Jésù ìtàkà nínú Máàkù orí 6, ṣe lẹ́yìn iṣẹ́ ìyanu, tí iṣẹ́ ìyanu bá ti ṣẹlẹ̀ àbí tán bá ti tán ti task ọpọlọ wọn, tán ti task ẹ̀mí wọn, tán ti task ara, tán ti ṣiṣẹ́, Jésù á wá ọ̀nà láti sinmi. And it's always a secret of replenishing, a secret of renewal. Ara á jí pépé, pípé yẹn refresh ni. Àìṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà á rẹ ẹ̀mí, ó máa ń rẹ ọpọlọ. Tá a bá ń lò jù, tá a kàn ṣáà ń lò, tá à ń lò bí ilẹ̀ tí ènìyàn bá lò ṣé ní àwọn ìlànà Ọlọ́run tá a bá tẹ̀lé fún àǹfààní wa ni. Ọlọ́run sọ fún wọn pé tẹ bá ti kọ ilẹ̀ kan o, tẹ bá ti, when you have tilled the land, tẹ ti lò fún ọdún bíi mélòó kan, ẹ tó fi ilẹ̀, allow it to fallow. Ṣé ilẹ̀ tẹ bá ń lò, tẹ bóyá ṣáà ń gbin àgbàdo ọdọọdún ọdọọdún, àtọ́ gbà kan lẹ̀ rí pé kò sí nǹkan kan bí a máa rí pé iṣẹ́ ayé ni. Ṣé tọ́lọ́run bá ní ká sinmi, àgbọn ju Jésù, alágbára ju Jésù lọ. Jésù ní Bíbélì sọ pé ó rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ, ó jókòó síbi kànga, torí ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ó dẹ̀ ti rin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àwa náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, jẹ́ pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé ọmọ ni wá lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe wù ká pé bàbá wa nínú Olúwa, bàbá wa nínú Olúwa, èèyàn náà sì ni wá. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé a gbọ́n ju Ọlọ́run lọ. Tọ́lọ́run bá ti là á lẹ̀ pé ká sinmi, a gbọ́dọ̀ sinmi. And that is why pé kò sí ní tó burú tí ènìyàn bá lọ fún medical check up.
Lọ́sẹ̀ tó kọjá, ara àwọn kan tá a sọ nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run, lọ́sẹ̀ tó kọjá yẹn, a tiẹ̀ sọ débi pé wọ́n ní ojú tọ́pọ̀lọpọ̀ máa fi ń rò pé bóyá ìránṣẹ́ Ọlọ́run lọ sí ọsibítù lọ ṣe check up. Ẹlòmíì gan débi pé tá bá ní wọ́n lọ wo ìfúnpá wọn, ọ̀pọ̀lọpọ̀ kà sí pé bóyá ẹ̀ṣẹ̀
ni. Ó ti dẹni ara.
Ẹlòmíì sì rèé tí wọ́n bá fún lóògùn pé nǹkan yìí ń ṣe ọ́, bóyá bí irú ẹni tó ní ìfúnpá gíga tó sì ní oògùn tó yẹ kó máa lò, ẹlòmíì ó sọ wípé rárá, òun ó fi orí ọ̀fẹ́ gbé, òun ó fi gbàgbọ́ gbé, òun ó fẹ̀mí Ọlọ́run gbé. Ojú wo lẹ fi rí àwọn àárín, àti pé ọ̀nà wo gan ni ìránṣẹ́ Ọlọ́run? Ẹ ti bá a sọ̀rọ̀ nípa sísinmi, èyí ń ṣe pàtàkì pé àwa ìránṣẹ́ Ọlọ́run a gbọ́dọ̀ máa sinmi o, torí pé ara ìlà fi ń ṣe. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run là ń lò, ẹ̀mí inú wa ni, ṣùgbọ́n ẹ̀mí òun náà nílò ara yìí gẹ́gẹ́ bí kọ̀ǹténà láti máa gbé wa káàkiri láti ibìkan síbì kejì. Tí a bá sì fẹ́ kí ara òun kó sì máa wúlò fún wa láti fi ṣiṣẹ́ ní tá à ń ṣeun, A gbọ́dọ̀ máa bójútó, ká fún ní ìsinmi. Ọ̀nà àtọ́jú míì wo yàtọ̀ sí pàǹsinmi lẹ́rù pa a lè fún? Ẹ ti mẹ́nu bọ̀ nípa pé ká lọ fún àyẹ̀wò. Lẹ́yìn àyẹ̀wò, kí ni àwọn nǹkan míì tí ó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run máa ṣe?
Oúnjẹ tó dáa, oúnjẹ tí ènìyàn bá jẹ, ṣé mo ipa mẹ́ta ni ènìyàn pín sí. A ní soul, a ní spirit, A dẹ̀ ń gbé inú ara.
Bẹ́ẹ̀ni, ara, ọkàn, àtẹ̀mí.
Now, àwọn kan tí ènìyàn fi ń tọ́jú ara, ají láàárọ̀, àwẹ̀, èèyàn wẹ̀ dáadáa, ó wọṣọ dáadáa, tẹ́gùn àlàáfíà fẹ́ sí. Ẹ bá rí ẹlòmíì, gbogbo irun á kún, gbogbo ara aṣọ.
Ẹlòmíì lè lóun fẹ́ gba àwẹ̀ ọjọ́ 7 láì bomi kanra, àbí bó ni?
Ẹ ṣe bí ọjọ́ 7 ni, at least ó pẹ́ ó yá ọjọ́ 7. Ẹlòmíì Á pé ẹlòmíì láyé gbàwẹ̀ láì ṣe kankan.
Yóò sá pé.
Tẹ bá rí aṣọ, tẹ bá rí ìmúra ẹlòmíì, a mọ̀ pé gbogbo wa lè má ní nǹkan bákan, ṣùgbọ́n ìwọ̀nba yìí tẹ bá rí, tẹ bá wo pólò aṣọ ẹlòmíì àbí tẹ bá so pé a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ò túmọ̀ sí pé a gbọ́dọ̀ jẹ́ ọ̀bùn.
Pé ká dọ̀tí.
Wọ́n ní pé cleanliness is next to godliness.
Godliness, bẹ́ẹ̀ ni.
Ìmọ́tótó. Ṣé rí, wọ́n ní pé
Wọ́n sì sọ pé wọ́n ní ìmọ́tótó wọn ló borí àrùn gbogbo.
Borí àrùn. Ẹ pé wọ́n ní pé ara wa pé ó ní ihò, ó ní pọ́pẹ́. Now, àwọn atẹ́gùn tó ń fẹ́ wọlé àti tó
Kòkòrò ń bẹnu àwọn atẹ́gùn ọ̀hún tó lè fẹ́ wọlé síyàn lára.
So, ìtọ́jú ara ẹni á fún ara nísinmi. Number two ni oúnjẹ tí ènìyàn ń jẹ. Now, tí ènìyàn bá tí ọmọ tí ìránṣẹ́ Ọlọ́run bá ń gba àwẹ̀, á mọ̀ pé òun gba àwẹ̀, ṣùgbọ́n nígbà tá a bá gbà, á mọ̀ pé quality oúnjẹ tí gbogbo wa jẹ ò lè rí bákan náà. Ṣùgbọ́n oúnjẹ tẹ́lòmíì ń jẹ, ìṣe ọ̀bùn àbí ìṣe tó ń ṣe kàn àjẹmọ́kúta, àjẹmọ́ ìdọ̀tí, àbí bọ́n ṣe ṣe omi ìdọ̀tí. Ayé ìgbà yẹn máa ń sọ nílé ìwé pé omi búburú ń fa àrùn. So àwọn nǹkan tá a jẹ, then nǹkan míì tún ní ìsinmi. As in, fún àpẹẹrẹ, tí ènìyàn bá ṣe ìsinmi ní ká pé àbí kí ni exercise? Ìdárayá.
Ìdárayá.
Ìdárayá ó dáa tó bá ní nǹkan kan. Mo ṣe sọ kinní kan láìpẹ́ yìí pé wọ́n ní pé àwọn dókítà kan wá sí ìlú kan, wọ́n wá ṣe àyẹ̀wò. Ọkùnrin yẹn ìránṣẹ́ Ọlọ́run ni. Wọ́n ní gbogbo àwọn tó ń ṣàyẹ̀wò fún wọ́n wá ní pé lágbájá yìí pé bóyá báwọn sọ pé kíndìnrín ẹ̀ ni, wọ́n ní pé ẹ̀dọ̀fóró, gbogbo wọn ló ṣàwọn ní nǹkan kan. Wọ́n sọ pé iyọ̀ ti pọ̀ jù kíní kan, pé bọ̀ ìgbà tókùnrin ṣe tiẹ̀ náà ní pé ah, ọkùnrin pé wọ́n rí pé tiẹ̀ ó wọ́n wá ní pé kíní ò dẹ̀ sábà máa ń rí bẹ́ẹ̀ láṣẹ bóyá ó nírú exercise tẹ́ni yẹn ń ṣe. Nígbà dẹ̀ wá wò títí títí tí náà wá kò sí tó ń ṣe, kò ń gbá bọ́ọ̀lù, kò ń sáré, kò ń gbọ́n ṣáà ń béèrè ṣé òun ṣe nǹkan báyìí. Náà wá discover pé tóun bá lọ sílé ìjọsìn, kóun ò lè ṣe kóun má jó, tóun máa ń jó gan níwájú Ọlọ́run. Ṣe rí pé à ń mira, à ń rìn, ẹni tó ń ṣiṣẹ́, àwọn kinní yẹn ó ní ọ̀nà tó máa ń gbà ran àgọ́ ara wa lọ́wọ́. Ìsinmi, a gbọ́dọ̀ wáyé ìsinmi.
Ẹlòmíì ó jókòó kalẹ̀ látàárọ̀ dalẹ́ ni tí ò tiẹ̀ ní sọ pé kóun ó dìde, kóun nasẹ̀, kóun ṣe.
Bóyá tó èèyàn wà nínú ọ́fíìsì tó ṣe pé iṣẹ́ ìgbà pé kó jókòó, lẹ́yìn tí ènìyàn bá ti jókòó tó ti lọ bí wákàtí kan, ó yẹ kó tún dìde bí ó tẹ̀ ju ìṣẹ́jú 5, pé torí tá a bá jókòó, weight ara wa rest, pé bọ̀ tá a bá tún nà, tá a bá dúró, àwọn tó wà nínú ara, àwọn èròjà ara tó circulate, ẹ̀jẹ̀ á tún.
Kó tún dìde. Ẹ̀jẹ̀ yóò tún rìn káàkiri, bẹ́ẹ̀ ni.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yìí, wọ́n ti rẹ́lòmíì bóyá wọ́n ń ṣàìsàn, wọ́n kàn déédéé ṣubú àbọ̀ wọ́n rush ẹ̀ láàrin kinní kan láṣẹ, wọ́n sọ pé ká ló ṣe nǹkan báyìí, ká ló ṣe nǹkan báyìí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní gbà míì tí nǹkan mi bá ṣẹlẹ̀ sí òjíṣẹ́ Ọlọ́run gbà mí, aríwá bí iṣẹ́ ayé àbí bóyá àjẹ́ kan àbí èṣù kan, bí ó ti sọ pé àwọn ènìyàn ṣègbé torí kò sí ìmọ̀. So a gbọ́dọ̀ mọ bí a ṣe ń jẹun tó dáa lásìkò,
bí a ṣe ń ṣe ìtọ́jú ara.
bí a ṣe ń tọ́jú ara lásìkò, bí a ṣe ń ṣeré ìdárayá, then bí a ṣe ń sinmi, a ṣe ń sinmi nígbà tó bá yẹ.
Ká sì rí wípé ìmọ́tótó náà.
Ìmọ́tótó, a gbọ́dọ̀.
Ibi tẹ́lòmíì gan ń sùn, bí ẹlòmíì gan ń gbé tẹ̀kẹ́ wò pé kìí ṣowó nìkan là fi ń gbébi tó dáa, wọ́n ní ọwọ́ ló máa ń tún nǹkan ṣe.
Ṣé rí àìsàn Ṣé rí àìsàn àti àìlera àti àìsinmi tí ìdọ̀tí àti ìwà ọ̀bùn ń fún ara nígbà míì, ó ju pé bóyá torí pé ènìyàn ò lówó lọ. Ẹ bá délé ẹlòmíì, àyíká dọ̀tí, gbogbo nǹkan. Níwọ̀nba bí a bá ṣe lè ṣe, a gbọ́dọ̀ gbé láyìíká tó mọ́. Ṣé tí àlàáfíà tó tú, àlàáfíà tí atẹ́gùn tó tutù, àlàáfíà tó bá ń fẹ́ sí ènìyàn lára, atẹ́gùn tó dáa tó bá ń fẹ́ sí ènìyàn lára, ènìyàn á mọ̀ yàtọ̀.
Tó dára,
Wọ́n ti rẹ́ni tó ṣe pé ó ti ń ṣàìsàn látọjọ́ bíi mélòó kan tó pé báwọn débẹ̀ tán kàn bá tú àyíká ilé ṣe, kán ṣe àyíká ilé, gbogbo àwọn bẹ́ẹ̀dì yẹn tán tutù tán ṣe, àtẹ́gùn gbọ́ lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ní rí ìyípadà. Àbí ènìyàn bá dẹ̀ ṣe ń dàgbà sí nínú iṣẹ́ ìránṣẹ́, bọ́lọ́run bá ṣe ń fún wa láǹfààní láti ká lè tọ́jú ara, gbọ́dọ̀ máa ṣe. Fún àpẹẹrẹ, iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ń Adébóyè ń sọ̀rọ̀ láìpẹ́ pé àwọn tó rí pé wọ́n àwọn ń lo jet nígbà kan tó ń sọ̀rọ̀ pé kò ń ṣe pé bóyá fún afẹ́fẹ́ yẹyẹ, kí wọ́n rí pé wọ́n fẹ́ dórílẹ̀-èdè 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 tí Ọlọ́run bá ti ń ran ènìyàn lọ́wọ́, bóyá tó ń fẹsẹ̀ rìn táyé tó táǹfààní ti wá yọ láti pé kí ènìyàn lè lo mọ́tò n tó dẹ̀kọ̀ ń ṣe, n téèyàn ṣe fún luxury ó yàtọ̀ sí n téèyàn ṣe on purpose. Bóyá tó dẹ̀ ti ń tó ṣe pé bóyá ṣe ló lọ ń á fún mọ́ra nínú mọ́tò ni, ṣùgbọ́n tó dẹ̀ ṣe pé ó mọ̀ pé ìrìn àjò òun ti ń pọ̀, tọ́lọ́run bá pèsè ààyè fún ṣe pé ìgbà míì ó tọ́ a nílò láti ká mínísà sáwọn èèyàn, ṣùgbọ́n àwa ara wa náà gbọ́dọ̀ mọ̀ pé bàbá kan òyìnbó ní Mike Murdock lórúkọ ẹ̀, ó ní pé Ọlọ́run fi sóhun lọ́kàn pé kóun fi jet òun tóun ní kóun fi ta ènìyàn lọ́rẹ, pé òun ti wá decide pastor tóun fẹ́ fi ta lọ́rẹ. Nígbà tóun wá dọ̀dọ̀ ẹ̀, òun fẹ́ mọ̀ pé tóun bá fún ní kinní ṣáá mọ̀ rírì ẹ̀ àpò nǹkan gbà òjíṣẹ́ Ọlọ́run pé iṣẹ́ ìránṣẹ́ mà ti ń fẹjú gbà bó ṣe wà nísìnyí pé o mà nílò bí Ọlọ́run bá ṣe bí tó bá rí bí jet ọkọ̀ bàálù òfurufú pé ó máa pé ó kàn fẹ́ fi hàn bóyá nígbà Ọlọ́run wá pèsè àbí pé wẹ́ pé òótọ́ dẹ̀ ni ẹ níbo kí lòun wá fi ṣe pé no àwọn kan gbọ́dọ̀ ẹ àwọn pé iṣẹ́ ìránṣẹ́ gbọ́dọ̀ máa wàásù, gbọ́dọ̀ máa wàásù. Ó lóun padà fún mọ́ torí pé òun rí i pé kò ní mọ ìwúlò, kò rí bí n tó àwọn kan wà tó ṣe pé tí ènìyàn bá ń lò kò ń ṣe tí ò bá ṣe pé ó jẹ́ ní tó lójú kòkòrò àbẹ́ni tí tọkàn ẹ̀ bá mọ́, necessity ni fún àǹfààní. Torí tí a bá irú fídíò tí mo ní pé ọkùnrin yẹn post, ó sọ̀rọ̀ nípa ọkùnrin kan nílùú òyìnbó, John Hagee is above 80 nsìn, pé ìgbà tó nílò ìsinmi ó fúnra ẹ̀ nísinmi, pé ṣùgbọ́n àwa kan bí báyìí torí àìnímọ̀ tó bá yẹ tára ń sọ pé òun nílò ìsinmi, ó ṣe máa sọ pé náà mo ní ministration kan tí mo gbọ́dọ̀ ṣe, mo gbọ́dọ̀ pé
Asọ lọ́sẹ̀ tó kọjá gẹ̀rẹ́ ṣe Ọlọ́run torí àkókò pé ẹlòmíì yóò sọ wípé tó ń bá lọ fún ìsinmi oṣù kan báyìí kóun tó dé, òun mọ bí ìjọ ó ṣe rí.
Òun mọ bí ìjọ á ṣe rí.
Ìránṣẹ́ Ọlọ́run wá sọ wípé Ló ti wà.
iṣẹ́ Olúwa ti wà. Nígbà
tó ń tàn bá sì kọjá lọ, tó bá kú náà, iṣẹ́ Olúwa náà yóò tẹ̀síwájú. Torí àkókò wa, bí lágbára Ọlọ́run, ó ṣe ṣe bí a ká tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ tá a lè fi béèrè nígbà kan ẹ̀rí wípé ìwòsàn láì lo oògùn, ṣé ẹ̀ṣẹ̀ ni bàbá lo oògùn? Irú oògùn wo la lè lò gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run? Lọ́sẹ̀ tó kọjá mo ṣe lálàyé lọ́sẹ̀ tó kọjá fún wa pé kì í ṣe àwa tá à ń dúró wájú tàbí tá a wà nípò adarí níjọ Ọlọ́run nìkan ni ìránṣẹ́ Ọlọ́run. Pẹ̀lú ìránṣẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ṣe ṣe lálàyé fún wa pé gbogbo ẹni tó bá ti gbọ́rọ̀ Jésù tó sì mú un lò, tó tẹ̀lé ọ̀rọ̀ Jésù, pé gbogbo wa náà ní ìríjú Kristi. Ṣùgbọ́n tó fi dàbí ẹni wípé àwa ìránṣẹ́ Ọlọ́run tá à ń lò ní wípé bí ìpá wa là ń ṣojú àwọn ọmọ lẹ́yìn Kristi tó kù tá a mọ́ tá a wà nípò adarí. So bí ọ̀rọ̀ yìí ti ń bá wa tá a wà nípò adarí wí náà ló ń bá gbogbo ọmọ Ọlọ́run wípé gbogbo ọmọ Ọlọ́run lápapọ̀ a gbọ́dọ̀ ṣe ìtọ́jú ara wa, ká wáyé àti máa sinmi, ká wáyé àti lọ fún àyẹ̀wò bó ni ara ṣe rí, pé wọ́n ti ẹ̀ ń sọ fún wa pé kò yẹ pé kò dìgbà tí a bá rí wípé nǹkan kan ṣe alágọ̀ ara ká tó lọ fún àyẹ̀wò, pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká dígbẹ̀dá máa lọ ṣe àyẹ̀wò, ká ní àyíká tí ó mọ́ gẹ́gẹ́ bí ẹ ti sọ. Ṣùgbọ́n tí ìbá béèrè òun ni wípé ìwòsàn láì lo oògùn ó wà ní tòótọ́, ṣùgbọ́n ṣé béèyàn bá wá lo oògùn ṣó ti dẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ kà bá dáhùn oyún kó tó di wípé
Kò ń ṣẹ̀ṣẹ̀.
Kì í ṣẹ̀ṣẹ̀.
Ìwòsàn láì lo oògùn.
Torí fún ọ̀pọ̀lọpọ̀
Nípele nípele ni. Àwọn kan wà tó ṣe pé á ní pé ìgbàgbọ́ nìkan, pé èmi gbàgbọ́ pé Ọlọ́run á mú mi lára dá, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn. Àwọn kan wà tán ti wà nípele pé ìgbàgbọ́ àti àdúrà, pé àdúrà àti oògùn. Ẹlòmíì àti ẹ̀rọ gan pé pásítọ̀, mo ti fẹ́ lo oògùn yẹn, bá mi gbàdúrà sí o. Tẹ́lòmíì bá fẹ́ lọ ṣe operation ní kí pásítọ̀ ẹ gbàdúrà fún mi pé àwọn dókítà tá a ṣiṣẹ́ pé ká má ṣe àṣìṣe. So ìpele ìgbàgbọ́ àwọn kan nìyẹn. Ṣùgbọ́n kò sí ẹ̀ṣẹ̀ nínú pé ènìyàn lo oògùn.
Lo oògùn. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á lè sọ̀rọ̀ lórí dáadáa ìwòsàn.
Mo dẹ̀ fẹ́ fi kinní kan kún. Ìwé Lẹ́fítíkù orí 25 ẹsẹ̀ 20 àti 21 sọ pé ìgbà tí Ọlọ́run sọ fún wọn pé ọjọ́ 6 nìkan fi ṣiṣẹ́, ọjọ́ keje kan sinmi. Ọlọ́run ní pé tẹ́ bá wá ń wò pé kí là á jẹ níjọ́ keje tí à ń sinmi, pé òun á mú kí ilẹ̀ yín kó so èso tí ẹ̀ jẹ ní ọdún 3. So tí Ọlọ́run bá ní ká sinmi, ó ní ìpèsè tá a fi bọ́ wa nígbà tá à ń sinmi ọ̀hún.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Níta àbòyìn gbọ́ lónìí, òun náà ní apá kejì ìlera àwa ìránṣẹ́ Ọlọ́run ní tí a ti má bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà là á sì tún mẹ́nubà. Ó ṣeé ṣe kó jẹ́ pé lórí ọ̀rọ̀ ìwòsàn láì lo oògùn àti pé irú oògùn wo ni ìránṣẹ́ Ọlọ́run lè lò, ṣé ẹ̀ṣẹ̀ ni bí ọmọ Ọlọ́run bá lo oògùn? Àwọn kan gbàgbọ́ pé ẹni tó bá ti sọ pé òun ṣàìsàn tó ti lo oògùn, wọ́n gbàgbọ́ pé pé gbàgbọ́ ẹ̀ ò gbé wọn, pé kì í ṣe ọmọ Ọlọ́run. Àwọn kan gbàgbọ́ pé ó tiẹ̀ ti dẹ́ṣẹ̀. Ṣé bẹ́ẹ̀ lórí?
Ṣé bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti bá wa dáhùn ẹ̀ pé bàbá lo oògùn kì í ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n a wáyè láti sọ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ dáadáa tá à ń pè ní ìwòsàn láì lo oògùn àti tí a lè pè ní irú oògùn tí ìránṣẹ́ Ọlọ́run lè lò. Àwọn kan gbàgbọ́ pé tá a bá lo àgbo, pé ẹ ṣe àgbo yín lé tẹ́ bá mú pẹ́ṣẹ̀ ni. Àwọn kan gbàgbọ́ pé kì í ṣẹ̀ṣẹ̀. Gbogbo wọ̀nyí náà ni a fi ojú wò nígbà tí a bá lórí ọ̀fẹ́ láti tún mẹ́nu bà. Ó ṣeéṣe kó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga lẹ́ ń wò lójú mú ìmọ̀wòrán yìí tá a sì jọ mú ètò tòní wá. Ẹ bá dágbére fún ọmọ Ọlọ́run.
Ẹ ṣe olóòtú, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, a kí yín, àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run á fún yín ní ìsinmi.
Àmín.
Ògo ní forúkọ Ọlọ́run.
Hallelujah. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà tí a bá fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó mẹ́, mò ń padà bọ̀.